Mo ti ṣàlàyé rẹ̀.
Tábà ló tó nínú àsinmi, àìtó nínú àkàbùkù. Ọwọ́ tó kèrè bá gbé, ọwọ́ rẹ̀ ló fi nà. Ó yá, fún ọmọ orí ẹ̀. Sister Títí, ẹ káàsán.
Ẹ ẹ ẹ ẹ má kí mi. Ẹ mo wá bá yín fa wàhálà, mo wá bá yín fa wèrè ní mi ìwà bí wá ṣeré. Ó ti yé yín. Ẹ dúró ná, ọjọ́ wo lẹ dé inú school iná tán ti fi kún salary yín? No, ọjọ́ wo lẹ dé? Èmi tí mo ti wà nínú school láti bí ọdún bíi mélòó gan tí mi ò tiẹ̀ lè rántí. Wọ́n dẹ̀ mi ò rántí orúkọ mi, ò fi kún salary mi. Ẹ wá dé láàrin just 3 weeks, ọ̀sẹ̀ 6 péré, wọ́n dẹ̀ fi kún salary yín. Bí báwo lè ṣe? Ok, ó ti yé mi, ó ti yé mi. Ẹ̀yin tẹ́ máa fi èrú gba ìbùkún, àbí kí tiẹ̀ ni mò ń sọ, ìdí lẹ fi ṣe. Ẹ ti fi ẹ̀yin tẹ́ máa fìdí gba nǹkan, tẹ́ máa fìdí ṣe nǹkan, ẹ kàn dé lọ́sàn-án kò orúkọ, wọ́n dẹ̀ fún yín ní, wọ́n fi kún salary yín. Ẹ ti fìdí ṣe èjì ẹ̀yin tẹ́ máa.
Exactly, ibi tí mo ti bá yẹn gan ló dáa.
Kò ní bàjẹ́.
No now, ah ah, no now. Ṣé wàá wọn kan tó ń bí tó ń múnú bí mi?
Kí ló múnú Kí ló ń bí ẹnu?
Inú bí mi gan o. 2 weeks, 2 weeks, just 2 weeks, just 2 weeks school.
Rárá, ó tiẹ̀ ti lo, ó ti lo 3 weeks.
3 weeks.
3 weeks.
Láti fi kún salary ẹ. Ṣé ọmọ ọdún tí mo ti wà mí báyìí ni? Ṣé ọmọ ọdún tí mo ti wà ní school mi báyìí?
Ah.
Ó ṣe ti wà yé mi. So tí wàá mọ nǹkan tó ń bí mi Exactly, just six subjects, six subjects ni mo ń kọ́ nínú school yìí.
Kí ló ń bí ẹnu? Six subjects ló ń kọ́. Èmi dẹ̀ ń kọ́ seven subjects.
Wow.
Seven, seven.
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 Wọ́n kọ́ ọyọ kọ́ just one subject.
péré.
Wọ́n ti fi kún salary ẹ̀.
Lọ́jọ́ wo?
Wọ́n fi kún salary ẹ̀ lọ́jọ́ mo ti mọ̀ ọ́.
Sọ́jọ́ wo?
Àfìdígbà kúkú ní ẹ́ olóṣó class teacher. Ó ní.
Ah.
Exactly.
Á dáa fún ẹ.
Wọ́n jẹ́ wá jẹ́ kí nǹkan jẹ bóyá oògùn ló ń lò ní.
Ẹ́ oògùn báwo? Ilé oògùn àwọn tó lógò kì í rí báyìí. Ilé òdo.
Kó wá ní
Ìdí ló fi ń ṣe, ìdí ló fi ń ṣe.
Kó wá lóògùn gan jẹ́ kí kò yẹ. Tọ́gì ni mi kọ́ lórí pé mo di teacher o. Ẹ oògùn ẹ ò lè ràn mí. Kò sí ní tó máa ṣe, a máa ní ẹ kúrò ní school yìí. O ò lè pẹ́ ní school tí wàá fi lọ.
Kò tiẹ̀ ní pẹ́ rárá.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Kò lè pẹ́ rárá. Ìdẹ́ láàrin ọ̀sẹ̀. Àwọn ọmọ máa kọ́ àwọn ọmọ ní ìkọ̀kúkọ, àwọn ọmọ tá àwọn ọmọ kéékèèké, o fẹ́ máa kọ́ wọn ní nǹkan tí ò jẹ́ kó kọ́ wọn.
Àwọn gangan nìyí, àwọn gangan náà jẹ, àwọn gangan náà jẹ mí lówó. Owó mi dà?
Owó ẹ̀dá.
Owó mi dà?
Sọ̀rọ̀ sókè wáyé tó ṣe wọlé.
Náà máa ti yẹ fún mi lówó, ẹ kẹ́ ẹsẹ̀ wọn kẹ́dà.
Ṣe ilé àbíká lọ gbé lọ.
Rárá, ẹ kúlẹ̀.
Ẹ sọ máa fún lóyè àbíká kẹ́ ẹsẹ̀.
Rárá bàbá, rárá sá, àbúrò mo ṣàlàyé sáré yọ nǹkan
Ẹ fún lówó ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo introduce ẹ̀ sí business ni, business dẹ̀ já.
Ṣé ìwọ kówó fún?
Èmi ló kówó fún bọ̀ business àfọ owó èmi kọ́.
Náà máa ti yẹ fún mi lówó mi lónìí, ẹ kẹ́ ẹsẹ̀ wọn yẹn dànù.
Ọ̀tọ̀.
Okay.
Àbà, kí ló dé? Ẹ máa lọ.
Wọ́n pè ọ́ sọ̀rọ̀ ní kí ni ṣeré bá gba ojú ẹ̀rọ ibi tó wà ẹ́ àti mọ̀ ká.
Èsì máa fún lóyè àbíká kẹ́ ẹsẹ̀.
Ẹgbẹ́ kẹ́ ẹsẹ̀ wọn kẹ́ dànù.
Àwọn kẹ́ ẹsẹ̀ lé yà. Yà mọ̀ gbé lọ tó wà mọ̀ kó lè.
Ẹgbẹ́ kẹ́ ẹsẹ̀ wọn kẹ́ dànù.
Àbúrò, mo ti kò lé.
Èsì máa fún lóyè àbíká kẹ́ ẹsẹ̀ àbí.
Mo ti ṣàlàyé rẹ̀.
Tábà ló tó nínú àsinmi, àìtó nínú àkàbùkù. Ọwọ́ tó kèrè bá gbé, ọwọ́ rẹ̀ ló fi nà. Ó yá, fún ọmọ orí ẹ̀. Wọ́n náà yẹ kó lọ bẹ́ẹ̀. Ó yá, fún ọmọ orí ẹ̀. Filẹ̀, ọmọ kékeré sì ni. Ó yá, ẹ kóra yín lọ. Alẹ́lẹ́. Ó ṣẹlẹ̀. Mr. Tunde.
Ẹ̀yin ma.
Are you okay?
Mo okay gidigidi.
Mr. Titi, ṣé ẹ wà okay?
I'm fine, ma.
Are you sure?
I'm fine.
Kò sí kòkó.
Ẹ ṣe mo madam, ṣe mo ẹ̀yin kankan ló tọ́ sí láti gba owó nínú school yẹn o.
In fact, ó yẹ kó double ẹ̀.
Double barrett, mo serious.
Ẹ sure?
Mo parọ́ fún yín ni. Ṣé wàá mọ̀ fún madam, ó ti pé nínú school yìí, mo ti fẹ́ kájọ jẹ́ ọ̀rẹ́, kákan ọjọ́ máa kájọ máa ṣe friend friend, kájọ máa kọ́ ọmọ olùbọ́. Mo serious.
Ẹ sure?
Wàláhì.
But ẹ kàn yẹn, ẹ sọ pé tout nìyẹn, ẹ̀yin kan thug. Ẹ̀rù ti bà mí lẹ́ẹ̀kan ẹ̀, mo ti fẹ́ wọnú ògiri ni.
Irọ́, irọ́ mi ò mí yẹn o.
Eré náà ń ṣe.
Eré mò ń ṣe, eré mò ń ṣe.
Ẹ màmí, ṣe wá mọ̀ kan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mo fẹ́ lọ tọ̀? Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ tọ̀ tó yọ náà? Ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ tọ̀?
Ah, mo fẹ́ tọ̀.
Ẹ lè lọ.
Ah.
Ẹ lè lọ tọ̀.
Ẹ jọ̀ọ́, ṣe ìbínú, ṣe ìbínú tó not at all. Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé.
Lọ gólé.
Mo fẹ́ lọ tọ̀ ni.
Ẹ fẹ́ lọ.
Mo fẹ́ lọ tọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ ṣáà máa bínú sí mi nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Mo ń ṣeré ni, eré ni mo ń ṣe. Ẹ má bínú sí mi torí Ọlọ́run. Ẹ Grace yẹn, ẹ̀yà Grace yẹn.
Mo ti sọ fún yín, orí ọ̀fẹ́ ni.
Orí ọ̀fẹ́.
Àánú ni, it's grace.
Bẹ́ẹ̀ ni.
Grace ni.
Grace, ẹ ṣáà jọ kó wa mọ olùpọ̀ bọ̀.
Ẹ̀yin náà fẹ́ grace yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣáà má bínú, ẹ má bínú sí mi o torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mà.
Ṣé wọ́n okay?
Mo wà á.
Sure.
Good ma.
Ṣé ẹ ń lọlé ni àbí ẹ sì ní subject?
Mo ń lọlé. No, mo ní sọ mo ń lọlé. Ah, ẹ mọ̀ gan, ẹ wò. Ẹ ṣáà má bínú, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́ mà. Ẹ má bínú mà. Ẹ ṣé mà.